Nítorí pé àwọn ẹ̀rí tí wọ́n gbé wálé ẹjọ́ tàrí, torí mo láǹfààní.
Ẹ follow ẹ̀.
Lẹ mo tiẹ̀ mo wò kán nù, mo wà ní kóòtù yẹn.
Ẹ wà ní kóòtù.
Bẹ́ẹ̀ ni, mo rí i pé àwọn ẹ̀rí tí wọ́n kó wá láti tako Timothy Adédoyin, ẹ̀rí tí ó
Láti tako Timothy Adégòkè.
Tí wọ́n láti tako
Adédoyin kó wá láti tako Timothy Adégòkè àbí Timothy Adégòkè
tí Timothy Adégòkè, táwọn èèyàn Timothy Adégòkè kó wá láti tako ọ̀gbẹ́ni Adédoyin yẹn, mo rí i wípé àwa ti mọ̀ wípé ó lè má fẹ́ bọ́, a ti mọ̀ pé ó lè má fẹ́ bọ́.
Ok, pé ẹ ti rò wípé ah, bóyá ni àwọn Timothy Adégòkè lè rí dájọ́ òdodo gbà bí.
Pé bóyá ni Dr. Adédoyin bóyá ló máa fẹ́ bọ́ kúrò nínú àjàgà yẹn. Kò bẹ́ẹ̀, torí àwọn ẹ̀rí yẹn jẹ́ mọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ téèyàn Pé ẹ̀rí tí mo sọ ni pé ẹ̀rí tí wọ́n kó wá láti fi takò ó ti pọ̀ jù.
Gbóhùn gangan ò ní àwọn ẹ̀rí tó jiná.
Ó bá bọ́nù nǹkan, kò ní fẹ́ bọ́nù nǹkan, ó bá bọ́nù nǹkan, kò ní fẹ́ bọ́nù nǹkan. So a ti mọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tí a kọ́. So bọ́n ṣe wá dájọ́ yẹn, yes, ó fún àwọn èèyàn ní ìbàlẹ̀ ọkàn nínú ètò ìdájọ́ orílẹ̀-èdè yìí.
Ó jẹ́ káwọn èèyàn tún nígbàgbọ́ sí nínú ẹ̀ka ìdájọ́.
Tẹ́ ẹ bá fẹ́ yọ ẹni yẹn fún ìdí kan àbí ìdí kejì, in fact, as a matter of fact, kò ń ṣe just any reason lẹ máa fi yọ, kò ń ṣe fún ìdí kan tẹ̀kan lẹ́yìn kan wò tẹ̀kan jí lójijì, ìdí tí ó múnádóko, tí ó bí àwẹ̀ àjẹbánu tẹ́tí ẹ̀yin náà ti rí i pé no, ẹni yìí ó hùwà àjẹbánu, bí yóò gba rìbá.
Pẹ̀lẹ́rìí máa jẹ́ mi ìṣó.
Pẹ̀lẹ́ kì í pẹ́ kàn sọ, ẹ gbọ́dọ̀ mẹ́rìí wá. Ẹ̀hẹ́n, ìyẹn lè fi yọ. Tí ò bá ti yàtọ̀, tó bá ti yàtọ̀ sí yẹn, kò bófin mu. Wọ́n bá gbéyàn sípò kan tó yẹ pé ọ̀nà màgòmágó ni wọ́n fi gbóhùn náà sípò, kò sí nípò, kò sí nípò yẹn o.
Kò sí nípò yẹn.
Bẹ́ẹ̀ ni, ìlànà tí wọ́n fi yọ yìí jó bófin mu, torí olófin lòun náà, olófin lòun náà. Ẹni tó ń dájọ́ tó yẹ pé tó bá gbérù nǹkan báyẹn lọ síwájú ẹ̀, kí ló fẹ́ dá? Kò fẹ́ tarnish image judiciary, because àwọn tó ń rìn lọ ní títì tí wọ́n bá come across irú program tá à ń ṣe yìí, bọ́n ṣe tán gbọ́ àlàyé yìí, wọ́n á mọ̀ wípé ohun tán ṣe fún adájọ́ yẹn ò dáa, pé ìlànà yẹn ò bófin mu. A kàn lè jí lọ́jọ́ kan ká ní ayọ̀ inú ń bí wa. Mi ò sọ pé inú ń bí ẹni tó yọ, but èmi kàn ń lo mo kàn fi ń ṣe àkàwé Wípé a kàn lè jí lọ́jọ́ kan ká kàn ní pé ah, ẹni yìí kò yẹ lóye mọ́, tí ò ń ṣe pé bóyá retirement age gbé àbí ó resign voluntarily fúnra ẹ̀, ó kọ̀wé fiṣẹ́ lẹ̀, ká kàn ní ah, a fẹ́ yọ.
Ẹ kàn ṣàkàwé ni.
Rárá rárá, àwọn tá a máa bú pọ̀. Níwọ̀nba ìrírí wa nídìí iṣẹ́ pé à ń gbẹjọ́rò, a ti rí díẹ̀ náà. Ètò ìdájọ́ tá à ń pariwo autonomy, wípé kí ètò ìdájọ́ kó dá dúró látijọ́ yìí, wọn ò tí ì bójú wò ó.
Wọn tí ì bójú wò ó.
Bẹ́ẹ̀ ni.
Ṣé pẹ́nu lásán la kàn fi ń sọ?
Lórí pépà lásán ni wípé àwọn kan wà tó dá sí wípé wọ́n á sọ fún yín wípé go to court, àwa náà ló máa bá ń bẹ̀. Òye tí mo rí ni pé ẹni tí ó bá jẹ́ agbẹjọ́rò tó ń tako ọ̀daràn kan, ó tún máa ń níṣe pẹ̀lú ẹjọ́ ìdájọ́. Bẹ́ẹ̀ ni.
Ó máa ń ní ṣe pẹ̀lú ìdájọ́.
Ó máa ń níṣe pẹ̀lú ìdájọ́. Béèyàn bá lọ gba agbẹjọ́rò tí ó tó tún máa ba case jẹ́.
Tó lọ gba agbẹjọ́rò tó tún máa ba case jẹ́.
Bẹ́ẹ̀, torí pé ohun tẹ́ ẹ bá gbé síwájú ilé ẹjọ́ náà ni ó máa dá.
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +234 818 241 5609, Facebook at Foltimi Affiliate Marketing, Twitter.
@ọmọfọláṣadé Àníkẹ́, email at ọmọfọlá012@gmail.com, wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì.
Ẹ kú dédé àsìkò yìí níbi tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Mo wà pẹ̀lú àgbà ọ̀jẹ̀ amòfin kan, Barrister Aliu. Mo kí yín sà.
Sanyaolu.
Ok, Barrister Aliu Sanyaolu. Tọ́ ẹ bá wa kí àwọn tó ń wò yín.
Ó kí gbogbo ojú tó ń wò mí jákèjádò àgbáyé pé ẹ kú ojú ọjọ́ ṣe rí níbikíbi tẹ́ bá ti ń wò wá.
Tọ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀ka ìdájọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n gbá ẹni tó jẹ́ Chief Judge ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n gbá kúrò nípò, ìyẹn abilékọ Adépèlé Òjó. Nígbà tí wọ́n ṣe yẹn, làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí kùn nígboro wípé ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdájọ́ tí obìnrin yẹn dá ẹni tó jẹ́ Adédoyin tó ní Hilton Hotel, tí akẹ́kọ̀ọ́ fásitì OAU gbà yẹn, ìyẹn Timothy Adégòkè, tó kú sínú hòtẹ́ẹ̀lì náà nígbà náà, tí wọ́n ní ńṣe ni wọ́n ṣekú pa síbẹ̀, àti ohun tí ìwádìí fi hàn lórí ẹ̀ ńgbà náà. Pẹ̀lú èyí, ojú wo lẹ fi wò ó gẹ́gẹ́ bí amòfin?
Ẹ ṣé. Tí a bá ń sọ nípa àwọn ìbéèrè tẹ́ béèrè yìí, kò sí bá ṣe fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ tá à ní mẹ́nu bà pé báwo ni wọ́n ṣe ń yan adájọ́ sípò. Àwọn wo ni wọ́n ń yan adájọ́ sípò? Báwo ni wọ́n ṣe ń yọ? Ìgbésẹ̀ wo ni wọ́n fi lè yọ? Ta ló lẹ́tọ̀ọ́ àti yọ? Báwo lọ́ ṣe ń yọ? Ìdáhùn gbogbo ìbéèrè tí mo béèrè yìí, òun ló máa fún wa ní ojú ìwòye lórí pé adájọ́ àgbà Adépèlé Òjó ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣé yíyọ tí wọ́n yọ ṣó bófin mu? Àwọn ìbéèrè tí mo bá tàn mọ́lẹ̀ sí díẹ̀, mo rò wípé gbogbo àwọn tí wọ́n ń wò wá àtẹ̀yin tẹ́ ẹ jẹ́ olóòtú, ẹ ní ìwòye sí, ẹ dẹ̀ lè dáhùn ìbéèrè yẹn ní tòótọ́. Alákọ̀ọ́kọ́ ni pé tẹ́ bá lọ wo òfin orílẹ̀-èdè wa tá à ń pè ní ground norm. Ìtumọ̀ ground norm, a máa fọ́ sí wẹ́wẹ́ ní Yorùbá, òun ni ìyá òfin tá à ń lò, tá a mọ̀ sí Constitution of the Federal Republic of Nigeria as amended. Tí mi bá ṣì, mo rò pé 27 section 271 ló sọ̀rọ̀ bá a ṣe ń yọ chief judge àbáwọn adájọ́. Ó dẹ̀ sọ wípé section yìí sọ wípé a máa yan adájọ́. Tí n bá ń sọ̀rọ̀ nípa constitution, à ń sọ̀rọ̀ nípa ìyá tó bí gbogbo òfin tá à ń lò lórílẹ̀-èdè Nàìjíríà. By virtue section 1 sub 3 ti òfin tí mo kà kalẹ̀ yẹn, constitution wa yìí, n tó ń sọ ńbẹ̀ ni wípé gbogbo òfin tí a kọ sí constitution yìí o, òun ni òfin tí ó jẹ́ òfin ńlá tá a mọ̀ sí supreme. Gbogbo òfin tẹ́ ẹ bá ṣe tàbí tẹ́ ẹ ṣe lórílẹ̀-èdè yìí tí ò bá lọ níbàámu pẹ̀lú ìkan tàbí àbọ̀ ìkan, ìdajì tí ò pé ẹyọ kan, tí ò bá lọ níbàámu pẹ̀lú ẹ̀, a ní gbà wọlé, a máa gbá a dànù ni. Ohun tí mò ń sọ ni wípé tá a bá rí òfin kan tó bá ti tako ìpele kan àbí ìpín kan nínú òfin tó jẹ́ ìyá òfin tá à ń lò lórílẹ̀-èdè yìí, a ní gba irú òfin bẹ́ẹ̀ wọlé. Ohun tí mò ń sọ lákòótán ni wípé òfin orílẹ̀-èdè yìí tó jẹ́ constitution ó jẹ́ Ó jẹ́ ìyá fún àwọn òfin tó kù, débi pé wọn ò gbọ́dọ̀, gbogbo òfin tó kù yẹn, wọn ò gbọ́dọ̀ yapa ẹnu sí òfin constitution. Náà mo kàn ya lọ bẹ̀ ni láti lè fi mọ̀ wípé tá a bá rí òfin kan nínú constitution tí àwọn èèyàn wá yapa ẹ̀, ìyapa tí wọ́n yapa yẹn, à ní gbà wọlé, a máa bẹnu àtẹ́ lù ú ni, torí pé ó ti tako òfin kan nínú constitution tó jẹ́ ìyá gbogbo òfin. Now, section 271 tí mò ń sọ̀rọ̀ lọ, ó sọ wípé a máa yan adájọ́, bóyá state, adájọ́ state, ìyẹn ìpínlẹ̀, a máa yàn pẹ̀lú ohun tá à ń pè ní mo fẹ́ sọ ní Yorùbá, ohun tá à ń pè ní recommendation. Recommendation ni
Táwọn kan fà sílẹ̀.
Ìfanisílẹ̀, ẹ ṣeun. Ìfanisílẹ̀ àwọn tá à ń pè ní National Judicial Service Commission. Àwọn ìgbìmọ̀ kan wà tá à ń pè ní National Judicial Service Commission. Àwọn ìgbìmọ̀ yìí, òun ló gbé kalẹ̀ láti máa bójútó ohun tó bá ní í ṣe pẹ̀lú ètò ìgbẹ́jọ́ láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Constitution section tí mo quote wá ń sọ wípé a máa yan adájọ́, bóyá adájọ́ àgbà ni àbí àwọn adájọ́ tó bá tún wà lábẹ́ ẹ̀ tá a mọ̀ sáwọn judges, a máa yàn wọ́n pẹ̀lú ìfanisílẹ̀ àwọn ìgbìmọ̀ tí mo sọ yìí, tí mo porúkọ wọn ní National Judicial Service Commission àbí Council, National Judicial Service Commission. A máa yàn wọ́n bẹ́ẹ̀ pẹ̀lú recommendation wọn, ìyàn wọ́n. Wọ́n tẹ̀ sí máa ń ṣe é rèé. Ẹ jẹ́ kí n fọ́ sí wẹ́wẹ́ díẹ̀. Wọ́n ṣe máa ń ṣe é rèé: wọ́n bá ti rí i pé ààyè wà ní ìjókòó adájọ́ kan nípínlẹ̀, wọ́n á rí i pé ààyè wà, àbùjẹ̀ǹjẹkù wà, wọ́n á wá kọ lẹ́tà sígboro wípé gbogbo anybody, ẹnikẹ́ni tó bá rò wípé òun lè di adájọ́ ní ìpínlẹ̀ yẹn, kó show Interest.
interest.
Bọ́dà ṣe máa show interest ni pé wọ́n á send, wọ́n á fi CV wọn, gbogbo bọ́n ṣe kàwé, bí experience wọ́n ti ní.
Ní ìlànà òfin.
Nílànà òfin. Ẹ ti gbọ́ yé. Wọ́n á fi ránṣẹ́ sí commission tá a sọ yìí. Commission yìí ló máa wá ṣe screening, ló máa gbọ́n ìwé tí wọ́n fi ránṣẹ́ sí wọn yẹn. Wọ́n á gbọ́n yẹ́bẹ́yẹ́bẹ́ pé ṣé léyìí ṣé kò ní àbùjẹ̀ǹjẹkù, ṣé léyìí ṣó lè kópa, ṣé léyìí ṣé kò ní igbá, ṣé kò láwò. Wọ́n á wò ó. Ìgbà yẹn lọ́sẹ̀ máa wá fìwé ránṣẹ́ pé àwọn tí wọ́n bá múnú wọn nínú àwọn tí wọ́n ti kọ̀wé yìí, tí wọ́n ti kọ lẹ́tà páwọn ní interest yìí. Ìgbà yẹn ṣe ní NJC tí mo sọ yìí, àbí Judicial Service Commission yìí tí mo sọ yìí, ìgbà yẹn ṣe ni wọ́n á ṣẹ̀ wá pè wọ́n, wọ́n á ṣẹ̀ wá recommend wọn, wọ́n á ṣẹ̀ wá fà wọ́n kalẹ̀. Ẹ má gbàgbé ibi tí mo ti bẹ̀rẹ̀. Wọ́n á kọ́kọ́ show interest, wọ́n á kọ́kọ́ kọ lẹ́tà jáde pé àyè yìí o, ó mẹ́hẹ o, a need àwọn tó máa rọ́pò àyè tó mẹ́ Ó ṣòfò.
Àpò yẹn ṣòfò.
Nígbà táwọn yẹn bá ti wá ṣe bẹ́ẹ̀, wọ́n á wá mú àwọn táwọn rò wípé ó kájú òṣùwọ̀n. Tọ́n bá ti wá fìwé, tọ́n bá ti wá mú wọn, tọ́n ti pè wọ́n, wọ́n á wá kọrúkọ wọn sọ́dọ̀ ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ yẹn wípé ààyè báyìí o, a ti ṣàkíyèsí pé ààyè báyìí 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 ó yọ o ní ètò ẹ̀ka àdájọ́ o, a dẹ̀ ti fìwé pé àwọn kan, àwọn tá a rí wípé wọ́n kájú òṣùwọ̀n rèé o, ẹ bá wa buwọ́ lù wọ́n, ẹ bá wa yàn wọ́n.
Ṣùgbọ́n ṣebí kan náà máa yàn nínú gbogbo wọn?
Ó lè má jẹ́ nìkan. Ó lè má jẹ́ nìkan, ó depend ààyè tó bá ṣòfò.
Ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ nípa adájọ́ ní ìpínlẹ̀, ìyẹn adájọ́ àgbà ní ìpínlẹ̀ kan, mi ò rò kán máa ń pé méjì o.
Ọ̀n pé méjì, mo kàn gbé láti ibẹ̀ ni, torí pé ìgbésẹ̀ kan náà ni gbogbo wọn wọ́n ń gbà yan gbogbo wọn ni mo ṣe gbé láti ibẹ̀.
So gómìnà ló máa wá yàn wọ́n, á wá gbé lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin.
Wọ́n á tún gbé lọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin.
Bẹ́ẹ̀ni, á gbé lọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ilé Ìgbìmọ̀ Aṣòfin yìí ló máa wá buwọ́ lù wọ́n. So ìlànà tá a fi yan àwọn adájọ́ ni mo ti ṣàlàyé níwọ̀nba ráńpẹ́ yẹn. Now, Tí a bá wá fẹ́ yọ adájọ́, ìgbésẹ̀ yìí òun náà gbọ́dọ̀ pé, ìgbésẹ̀ tá a mú wáyé ó gbọ́dọ̀ pé.
Láti yọ adájọ́ wá ńkọ́?
Bẹ́ẹ̀ni, Judicial Service Commission tàbí Judicial Council ó gbọ́dọ̀ lọ́wọ́ sí wípé ẹni báyìí, kí n fi bàbá wa Lámọyín kí n fi ṣe àkàwé. Bàbá wa Lámọyín tó jẹ́ adájọ́ o, wọn ò ṣojúṣe wọn, àbí wọ́n hùwà ọ̀daràn kan, àbí gbogbo oríṣiríṣi ẹ̀sùn tá a bá rí wípé ó ti, àbí wọn ò lè ṣe mọ́, àbí wọn ò lè ṣe déédéé mọ́, àbí wọ́n ká ìwà àjẹbánu kan mọ́ wọn lọ́wọ́.
Tàbí wọ́n dájọ́ lọ́nà tí ò tọ́.
A lè sọ bẹ́ẹ̀. A lè sọ bẹ́ẹ̀.
Kí nìdí?
Àwọn ọ̀nà tí, torí pé ìdí ni wípé àwọn ohun tí òfin sọ wípé wọ́n lè fi yọ adájọ́ kò sínú ohun tẹ́ ẹ sọ yẹn. Kò sínú ẹ̀.
Kò sínú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò sínú ẹ̀.
Ọ̀rọ̀ rèé o.
In fact, ó wà lára ohun tí à ń pè ní independence, judicial independence. Ẹni tí ilé ẹjọ́ kan bá dá ẹjọ́ kan fún tí ò bá tẹ́ lọ́rùn, á gba ilé ẹjọ́ tó bá tún ga ju òun lọ.
Ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn.
Á tún gbabẹ̀ lọ. So lára àwọn ohun tí òfin sọ wípé wọ́n lè fi yọ adájọ́ tó ṣe gbòógì, òun ni tá à ń pè náà olóyìnbó ń pè ní misconduct. Bóyá ó hùwà àjẹbánu kan, ó gbá àbẹ̀tẹ́lẹ̀, wọ́n dẹ̀ rí, wọ́n rẹ́rìí. Kò ń ṣe pé wọ́n kàn máa tán bá rí ẹ̀rí yẹn náà, kò ń ṣe pé bóyá òfin sọ pé wọ́n kàn máa yọ gìjà. Ó ní process. Wọ́n á query ẹ̀, wọ́n á ní kó wá sọ tẹnu ẹ̀. Gbogbo àwọn process yẹn, wọ́n á pè sí gbìmọ̀, ìgbìmọ̀ council yẹn náà ló máa pè sí.
Kì í ṣe pé kàn yọ lọ́sàn-án kan òru kan.
Rárá.
Yóò kàn gbókọ̀ ẹnu ìwé ìròyìn.
Rárá. Rárá, rárá, rárá. Wọ́n á pè é, wọ́n á fún un ní ohun tá à ń pè ní fair hearing, tí àwọn onímọ̀ òfin, ìmọ̀ òfin tí nínú legal maxim tí wọ́n pè ní audi alteram partem, wípé ẹ jẹ́ ká gbọ́ tẹnu ẹnì kejì náà. Ìtumọ̀ ẹ̀ nìyẹn lédè Yorùbá. Kì í ṣe pé ẹ kàn máa ní ó hùwà àjẹbánu. Ẹ máa sọ fún un pé wọ́n ti a rí i pé ó hùwà báyìí níwà tó lòdì sí ipò tó wà, wá kó wá sọ tẹnu ẹ̀, bóyá wàá ráwíjàre. Ẹ máa pè é. Kì í ṣe pé ẹ kàn máa ní ó ti ṣe, ó ti hùwà tí yóò dá, ó ti ṣe kinní kan, ó yá, ẹ yọ́. Rárá. Ó máa wí tẹnu ẹ̀. Lẹ́yìn tó bá wí tẹnu ẹ̀, tẹ́ ẹ wá rí i wípé àtótónu ló, because ẹ jẹ́ mọ̀ pé a lè sọ̀rọ̀ dòótọ́, kéèyàn tó sọ̀rọ̀ dòótọ́ á pẹ́. Kéèyàn tó sọ̀rọ̀ dòótọ́ á pẹ́. Tẹ́ bá wá rí tó bá wí àtótónu ẹ̀, tẹ́ ẹ rí wípé ohun tó wí yẹn kò tòṣùwọ̀n, ẹ ṣẹ̀ wá, ẹ wá sọ fún gómìnà tó yàn án náà pé ẹni báyìí o, tá a ní kẹ́ ẹ yàn o, tẹ́ ẹ dẹ̀ ti yàn ó ṣe báyìí báyìí, ẹ dẹ̀ ti ṣe báyìí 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 fún un. Ẹ gbé síwájú gómìnà. Gómìnà yẹn ni yóò tún wá padà lọ sọ́dọ̀ àwọn tí wọ́n ratify ẹ̀. Mo ṣe ń bọ̀rọ̀ mi lọ. Àwọn tí wọ́n gómìnà tó gbé síwájú ilé ẹjọ́, tó gbé síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin pé ẹ bá wa buwọ́ lu àwọn ẹni yìí, òun náà ni wọ́n tún máa, tán bá ti rí i pé ẹni yẹn ó ṣàṣemáṣe o, wọ́n dẹ̀ ti pè é.
Ilé aṣòfin.
Ẹ má gbàgbé, wọ́n gbọ́dọ̀ pè é pé kó wá wí tẹnu ẹ̀. Gbogbo pípè yẹn ló gbọ́dọ̀ lákọọ́lẹ̀ tán máa fi ránṣẹ́ sí gómìnà, tí gómìnà náà máa rí wípé à, lóòótọ́ ni ẹ ti ṣe nǹkan báyìí, lóòótọ́ ni ẹ ti ṣe nǹkan báyìí. So gbogbo yẹn ni gómìnà náà máa fi ló máa gbé lọ síwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin pé àwọn ti yọ ẹni yìí, ẹ bá wọn buwọ́ lù ú pé àwọn ti yọ. Tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin bá buwọ́ lù ú, ó parí. Tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin náà bá buwọ́ lù ú, ẹni yẹn sì wà ńbẹ̀. So ìlànà yìí ó bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ wọn tá à ń pè ní Judicial Service Commission tí òfin gbé kalẹ̀, ìgbìmọ̀ tó òfin gbé kalẹ̀ kó máa rí sí àwọn
adájọ́ àti àwọn
àwọn àti àwọn adájọ́ àti àwọn ètò ìgbẹ́jọ́ nípínlẹ̀. Òun ni ìgbìmọ̀ tí mo sọ yẹn. So ìgbésẹ̀ yẹn bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiwọn.
Kò ń ṣe wípé ibi tó ti bẹ̀rẹ̀ mo ètò kalẹ̀ yẹn, kò ń ṣe pé mo kàn ń sọ pẹ̀lú ọgbọ́n orí mi, mo ń sọ pẹ̀lú ohun tí constitution sọ ni.
Tó fi sọ.
So òfin yẹn dẹ̀ ni, kò ń ṣòfin lásán, òfin tó jẹ́ ìyá àwọn òfin ni, tó yẹ pé ẹ gbogbo nǹkan ò gbọ́dọ̀ takò. Gbogbo nǹkan, gbogbo òfin kò gbọ́dọ̀ takò. Òfin tó bá ti takò, ìgbésẹ̀ tó bá ti takò, kò bójú mu, kò bójú mu tó, Kò kúnná tó.
Kúnná nìyẹn.
So Judicial Service Commission, àwọn ni wọ́n gbé àwọn adájọ́ lọ sí ọ̀dọ̀ gómìnà wípé àwọn ẹni ìlà rò pé wọ́n lè ṣe adájọ́, ẹ bá wa yàn wọ́n. Gómìnà ìlú náà sọ pé, gómìnà ìpínlẹ̀ náà sọ pé ok o, a yàn yìí o. Ó wá gbórúkọ wọn lọ sọ́dọ̀ ilé ìgbìmọ̀ aṣòfin. Ilé ìgbìmọ̀ aṣòfin ló wá ní ok, a buwọ́lù yín. Tẹ́ ẹ bá fẹ́ yọ ẹni yẹn fún ìdí kan àbí ìdí kejì, in fact, as a matter of fact, kò ń ṣe just any reason lẹ máa fi yọ, kò ń ṣe fún ìdí kan tẹ̀kan lẹ́yìn kan wò tẹ̀kan jí lójijì, ìdí tí ó múnádóko, tí ó bí àwẹ̀ àjẹbánu tẹ́tí ẹ̀yin náà ti rí i pé no, ẹni yìí ó hùwà àjẹbánu, bí yóò gba rìbá.
Pẹ̀lẹ́rìí máa jẹ́ mi ìṣó.
Pẹ̀lẹ́ kì í pẹ́ kàn sọ, ẹ gbọ́dọ̀ mẹ́rìí wá. Ẹ̀hẹ́n, ìyẹn lè fi yọ. Tí ó bá ti yàtọ̀, tó bá ti yàtọ̀ sí yẹn, kò bófin mu. Mo rò pé ohun tí mo sọ yìí, mo ṣe ara sọ ráńpẹ́ yìí, a lè mú ó lè fún wa ní ìwòye sáwọn ìbéèrè tẹ́ ń béèrè.
Ìyẹn nípa ti ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ìyẹn nípa ti ìpínlẹ̀ Ọ̀ṣun.
Lẹ́ka ti ìdájọ́. Ó dà, ẹ jẹ́ ká tún ti bí wò ẹni tí wọ́n wá yàn gẹ́gẹ́ bí adelé pé ó yá, ìwọ o, lọ jẹ́ adelé fún adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Ó wá kọ̀, ó ní rárá, ó nítorí ìyanisípò tòun ó ní màgòmágó nínú. Kí lójú tófin tó fi wò yẹn àti gbésẹ̀ tírú ẹni bẹ́ẹ̀ gbé?
Ìbéèrè tẹ́ béèrè yìí, ẹ ṣé gan, Ọlọ́run ó jò dáa fún yín.
Àmín.
Ìbéèrè tẹ́ béèrè yìí, a lè dáhùn ẹ̀ nínú àwọn àlàyé tí mo ti ṣe. A lè dáhùn ẹ̀ ńbẹ̀ torí wípé tí wọ́n bá gbèyàn sípò kan tó jẹ́ pé ọ̀nà màgòmágó ni wọ́n fi gbóhùn náà sípò, kò sí nípò, kò sí nípò yẹn o.
Kò sí nípò yẹn.
Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé ọ̀nà màgòmágó ni wọ́n fi gbóhùn náà sípò, kẹ́ ẹ tó gbẹ́nìkan sípò, ẹ gbọ́dọ̀ tẹ̀lé òfin àti ìlànà. Ohun tí mò ń sọ fún yín ni wípé bẹ́ẹ̀ bá yan adájọ́ kan pẹ̀lú ìlànà tá a kà kalẹ̀ yìí, àfi kẹ́ ẹ tún yọ pẹ̀lú ìlànà tá a kà kalẹ̀ yìí. Tẹ́ ẹ bá yọ pẹ̀lú ìlànà tá a kà kalẹ̀ yìí, ẹ lè gbé èèyàn síbẹ̀, ẹ lè gbé ẹlòmíì sípò yẹn tá a fi wá sọ wípé ah, ẹlòmíì tẹ́ gbé síbẹ̀ yẹn o, ó dáa bó ṣe wà ńbẹ̀, kò dáa bó ṣe wà ńbẹ̀ o. Ìyẹn ni ẹ̀rí ọkàn ni mo rò wípé ó jẹ́ ẹni tí wọ́n fẹ́ fi ṣadélé yẹn, ẹ̀rí ọkàn.
Pọ́nkàn jẹ́ èèyàn rí láàyè tiẹ̀.
Ó kàn wò pé ah, after all, ọ̀gá òun lẹni yìí. Alákọ̀ọ́kọ́.
Àwọn míì ò gbọ̀n kí n rò bẹ́ẹ̀.
Àwọn míì ń wò bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹni tó bá lẹ́rìí ọkàn tó dẹ̀ níbẹ̀rù Ọlọ́run, alákọ̀ọ́kọ́, ọ̀gá rẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ǹjẹ́ ìlànà tí wọ́n fi yọ yìí jó bófin mu? Torí olófin lòun náà, olófin lòun náà. Ẹni tó ń dájọ́ tó yẹ pé tó bá gbérù nǹkan báyẹn lọ síwájú ẹ̀, kí ló fẹ́ dá? Ohun tẹ́ni yẹn ṣe yàtọ̀ sí pé ó jẹ́ ni Ọlọ́run, ó ní ẹ̀rí ọkàn, kò fẹ́ tarnish image judiciary, because àwọn tó ń rìn lọ ní títì tí wọ́n bá come across irú program tá à ń ṣe yìí, bọ́n ṣe tán gbọ́ àlàyé yìí, wọ́n á mọ̀ wípé ohun tán ṣe fún adájọ́ yẹn ò dáa. Ó dẹ̀ máa tarnish image judiciary pé àṣetán ẹ bá wọn tí ẹ bá wọn tẹ́ ń pè ní last last hope for the common man náà nìyẹn. So ìyẹn ni mo wò wípé ó wà lára ohun tí adájọ́ yẹn, ìyẹn kí ló ń porúkọ ẹ̀, ìyẹn acting yẹn tí ò fi Adelé yẹn, adelé yẹn Tí ò fi tẹ́wọ́ gbà.
Adelé yẹn. tí ò fi tẹ́wọ́ gbà á.
So ó wò ó wípé ìlànà yẹn ò bófin mu. A kàn lè jí lọ́jọ́ kan ká ní ayọ̀ inú ń bí wa. Mi ò sọ pé inú ń bí ẹni tó yọ, but èmi kàn ń lo mo kàn fi ń ṣe àkàwé Wípé a kàn lè jí lọ́jọ́ kan ká kàn ní pé ah, ẹni yìí kò yẹ lóyè mọ́, tí ò ń ṣe pé bóyá retirement age gbé àbí ó resign voluntarily fúnra ẹ̀, Ó kọ̀wé fiṣẹ́ lẹ̀, kákàn ní a fẹ́ yọ.
Ẹ kàn ṣàkàwé ni.
Rárá, rárá, òfin kọ́ nìyẹn. Tá à ń pè ní true democracy kọ́ nìyẹn. Ẹ gbọ́dọ̀ tẹ̀lé lànà òfin.
Ó dà, tá a bá ní àwò pẹ̀lú ọ̀rọ̀ ipò òṣèlú àtàwọn olóṣèlú, ẹ jẹ́ n sọ pé ok, ṣé bóyá ipò ìjọba àti ipò òṣèlú náà la tún lè pè náà, àti irú ipò tó ní ṣe pẹ̀lú ẹ̀ka ìdájọ́ yìí. Àwọn èèyàn ní òun nìyẹn o, ẹ̀ka ìdájọ́, wọ́n sọ pé ó yẹ kó máa wà independent, ṣùgbọ́n Kò dá dúró mọ́ báyìí pẹ̀lú tó wà nílẹ̀ yìí.
Ọkàn dá dúró.
Tá a wá ní kábùtà ní káyìn lórí ẹ̀.
Àwọn tá a máa bú pọ̀. Àwọn tá a máa bú pọ̀. Á bú àwọn tó ń ṣèjọba. Á dẹ̀ bú àwọn tó ń ṣèjọba lé lórí. Á bú àwọn tí wọ́n wà nípò ètò ìdájọ́ náà. Bẹ́ẹ̀ni.
Pé wọ́n tún ní lọ́wọ́ lẹ́ka ìdájọ́.
Bẹ́ẹ̀ni, kò sẹ́ni tí ò ní lọ́wọ́, kò sẹ́ni tí ò dìsẹ́rù pàápàá. Níwọ̀nba ìrírí wa nídìí iṣẹ́ pé à ń gbẹjọ́rò, a ti rí díẹ̀ náà. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ nìyẹn. Ọdún mo lè má go in depth pé kí n lọ ní sàn-án sáwọn ibì kan ńbẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ wípé ètò ìdájọ́ tá à ń pariwo autonomy, wípé kí ètò ìdájọ́ kó dá dúró látijọ́ yìí, wọn ò tí ì bójú wò ó.
Wọn ò tí ì bójú wò ó.
Bẹ́ẹ̀ ni.
Ṣé pẹ́nu lásán la kàn fi ń sọ?
Lórí pépà lásán ni, wọn ò tí ì bójú wò ó. Ìdí nìyẹn tó já sí wípé ẹ máa rí.
Kí lẹ rí tẹ́ fi sọ pé wọn ò tí ì bójú wò ó?
Wọn ò tí ì bójú wò ó. Wọn ò tí ì bójú wò ó. Ṣé ẹ mọ̀ wípé gbogbo ètò ìṣúná ti ètò ìdájọ́, àwọn kan ni wọ́n sì ń ṣètò ẹ̀. Àwọn kan ni wọ́n sì, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan ni wọ́n sì ń ṣètò ẹ̀. So kò ń ṣe wípé ètò ìdájọ́ ní àpò tiwọn lọ́tọ̀. Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa pé kí ètò ìdájọ́ kó yanrantí, a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n dá dúró fúnra wọn. Torí wípé ẹni tó sanwó olórin, kí n lò báyẹn, òun ló máa sọrú orin tó máa kọ. Ọ̀rọ̀ yẹn àkàwé ni. Á dẹ̀ yé Á yé ọlọ́gbọ́n.
Ó jinlẹ̀.
Ìdí nìyẹn tí wọ́n á fi máa gbọ́ lọ́tùn lósì pé wọ́n ṣe gbá kan, wọ́n ṣàwo kan, wọ́n ṣe gbá kan, wọ́n ṣàwo kan fún àwọn. Èmi mọ àwọn tí mo ti gbọ́ rí wípé àwọn kan wà tó já sí wípé wọ́n á sọ fún yín wípé go to court, àwa náà ló máa bá ń bẹ̀.
Máa lọ ilé ẹjọ́, àwa náà ló bá ń bẹ̀.
Àwa ló bá ń bẹ̀. Àwọn èèyàn ń sọ bẹ́ẹ̀, ẹ̀yin náà máa ń gbọ́.
Ah, dáadáa, a máa ń gbọ́.
Kí ló fà á tí wọ́n Kí ló fà á tí wọ́n fi ń sọ bẹ́ẹ̀?
fi ilé ẹjọ́ yẹn báwa náà ló máa bá ń bẹ̀? Ìbéèrè ni, kí ló fà á?
Tí wọ́n fi ń sọ bẹ́ẹ̀. Ohun tó fà á náà ni ohun tá à ń sọ yìí. Ohun tó fà á náà ni ohun tá à ń sọ yìí. À á gba ìdájọ́ gẹ́gẹ́ bí agbẹjọ́rò ní ẹjọ́ tá a rò tó fojú hàn ṣara. Nígbà tá a bá máa gbàdájọ́, ọ̀tọ̀ ni ohun tí adájọ́ máa sọ. Tá a bá wá kúlẹ̀kúlẹ̀, á rí. Gbogbo wá síbi tí ò sí. Kò sẹ́ka tí ò sí lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ lọ sọ́dọ̀ wọn àgọ́ ọlọ́pàá, ọlọ́pàá ń ti èèyàn mọ́lé nítorí wípé ẹni tí òun àtẹni yẹn jọ ń jà tó mẹ́jọ́ ẹ̀ wá, wọ́n jọ ń fẹ́ra wọn. Àti rí. So lára ẹ̀ náà nìyẹn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀
bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú ìdájọ́, ẹ jẹ́ n padà lọ sínú ọ̀rọ̀ táwọn èèyàn ń torí ẹ̀ kùn nígboro ayé. Irú ìdájọ́ tí adájọ́ tí wọ́n yọ kúrò ńbẹ̀ yìí, Adépèlé Òjó, tó dá lórí ọ̀rọ̀ Adédoyin àti ọ̀rọ̀ Timothy Adégòkè yẹn. Ṣé ẹ̀yin lè sọ pé Sàámú Ṣàngúdù fún Adépèlé Òjó?
Bẹ́ẹ̀ni, ó wà lára ohun tí a fi gbóṣùbà fún, òṣùbà káre fún. Nítorí pé àwọn ẹ̀rí tí wọ́n gbé wálé ẹjọ́ tàrí, torí mo láǹfààní.
Ẹ follow ẹ̀.
Lẹ mo tiẹ̀ mo wò kán nù, mo wà ní kóòtù yẹn.
Ẹ wà ní kóòtù?
Bẹ́ẹ̀ni.
Lórí ẹjọ́ Timothy Adégòkè.
Ní kan nù àwọn ìkan nù àwọn ẹjọ́ tá à ń pè ní proceedings. Ìkan nù àwọn ẹjọ́ tí wọ́n ṣe, èmi náà mo ní case kan ńbẹ̀ Mo wá lọ fi àǹfààní yẹn wọ kóòtù yẹn. Kì í ṣe kóòtù yẹn gangan lèmi ní, but ní agbègbè yẹn náà ni mo wá lọ fi.
Ẹ̀yin náà wá wọnú pé kẹ́ fẹ́ wo sàkún ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. Yes, bẹ́ẹ̀ ni. So mo rí i pé àwọn ẹ̀rí tí wọ́n kó wá láti tako Timothy Adédoyin, ẹ̀rí tí ó
Láti tako Timothy Adégòkè.
Tí wọ́n láti tako
Adédoyin kó wá láti tako Timothy Adégòkè àbí Timothy Adégòkè
tí Timothy Adégòkè, táwọn èèyàn Timothy Adégòkè kó wá láti tako ọ̀gbẹ́ni Adédoyin yẹn, mo rí i wípé àwa ti mọ̀ wípé ó lè má fẹ́ bọ́, a ti mọ̀ pé ó lè má fẹ́ bọ́.
Ok, pé ẹ ti rò wípé ah, bóyá ni àwọn Timothy Adégòkè lè rí dájọ́ òdodo gbà bí.
Pé bóyá ni Dr. Adédoyin bóyá ló máa fẹ́ bọ́ kúrò nínú àjàgà yẹn. Àti wò bẹ́ẹ̀ torí àwọn ẹ̀rí yẹn jẹ́ mọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́
téèyàn gangan ò ní àwọn ẹ̀rí tó jiná.
Pé ẹ̀rí tí mo sọ ni pé ẹ̀rí tí wọ́n kó wá láti fi takò ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Ó pọ̀ débi pé kò ní bó bá bọ́nù nǹkan, kò ní fẹ́ bọ́nù nǹkan, bá bọ́nù nǹkan, kò ní fẹ́ bọ́nù nǹkan. So àti mọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tí a tá a kọ́. So bọ́n ṣe wá dájọ́ yẹn, yes, ó fún àwọn èèyàn ní ìbàlẹ̀ ọkàn nínú ètò ìdájọ́ lórílẹ̀‐èdè
Ó jẹ́ káwọn èèyàn tún nígbàgbọ́ sí nínú ẹ̀ka ìdájọ́.
Bẹ́ẹ̀ni, so.
Àwọn kan ní ọlá pé Oríyọmí Hamzat ti pariwo náà, ó wà lára ohun tó jẹ́ kí ìdájọ́ òdodo yẹn ṣeé ṣe, àti bàbá Fẹ́mi Fálànà tó dìde sọ̀rọ̀ náà. Ṣé ẹ gbà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni, ohun tí mo òye tí mo rí ni pé ẹni tí ó bá jẹ́ agbẹjọ́rò tó ń tako ọ̀daràn kan, ó tún máa ń níṣe pẹ̀lú ẹjọ́ ìdájọ́. Bẹ́ẹ̀ni, Ó máa ń níṣe pẹ̀lú ìdájọ́.
Ó máa ń ní ṣe pẹ̀lú ìdájọ́.
Bẹ́ẹ̀ bá lọ gba agbẹjọ́rò tí ó tó tún máa ba case jẹ́.
Tó lọ gba agbẹjọ́rò tó tún máa ba case jẹ́.
Bẹ́ẹ̀, torí pé ohun tẹ́ ẹ bá gbé síwájú ilé ẹjọ́ náà ni ó máa dá. Ilé ẹjọ́ ò kì í manufacture fact fúnra ẹ̀. Kò dẹ̀ kí ń manufacture, kò kí ń wá ẹ̀rí fúnra ẹ̀. Àwọn tí wọ́n gbé ẹjọ́ síwájú ẹ̀ ló máa wá ẹ̀rí fún.
Ìyẹn ni pé ó dáa kéèyàn gbẹni tó mú lẹ́nu tó ṣámú ṣámú tó mọṣẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni, ó máa ń ní ṣe pẹ̀lú bóyá bóyá ó máa borí o àbí kò ní borí.
Ìdájọ́, ibi tí ìdájọ́ máa fi sí.
Torí pé gbogbo
Bí ìdíje la lè pélé yìí o.
Torí pé ìdájọ́ tẹ́ rí yẹn bí ìgbésẹ̀ ni. Tó bá ti ohun tó yẹ kó gbé síwájú, tó bá ti gbé sẹ́yìn, ó lè ba ẹjọ́ ẹ jẹ́. Ohun tó yẹ kó gbé sẹ́yìn, tó bá ti gbé síwájú, ó lè ba ẹjọ́ ẹ jẹ́. So gbogbo ẹ̀ ló lẹ́kọ̀ọ́, ló dẹ̀ létò.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Amòfin Aliu Ayọ̀túndé Sànyàolú.
Àolú. Tọ́ ọ̀dà, ẹ ṣe púpọ̀. Àmọ̀ràn wa lẹ lè gba àwọn èèyàn nírú àsìkò yìí?
A fẹ́ gba àwọn èèyàn ní àmọ̀ràn wípé kán ṣe jẹ́jẹ́ náà ni, torí wípé ẹni tó ń jẹun tó ń bó jẹ́ ẹ̀bà ló ń jẹ nínú ilé ẹ̀ kò mọyì. Tó bá rí àwọn tí wọ́n wà látìmọ́lé, ẹ̀rù Ọlọ́run á bà á, á mọ̀ wípé mo kàn fẹ́ sáré débì kan, mò ń padà bọ̀. Oore ńlá ni, àǹfààní ńlá ni. Mo fẹ́ sáré dọ́dọ̀ lágbájá wọn, àwọn kan ò rírú àǹfààní bẹ́ẹ̀ o, wọ́n máa tẹ̀lé wọn ni wọ́n bá fẹ́ tọ̀. Ìdí nìyẹn tí èèyàn ṣe gbọ́dọ̀ ṣe jẹ́jẹ́jẹ́ jẹ́jẹ́jẹ́.
Kéèyàn ṣe jẹ́jẹ́jẹ́ láwùjọ.
Bẹ́ẹ̀ ni.
Tọ́ ẹ bá mi tún dárúkọ yín lẹ́ẹ̀kan sí.
Amòfin Aliu Ayọ̀túndé Sànyàolú lórúkọ mi.
Agbẹjọ́rò.
Bẹ́ẹ̀ ni, agbẹjọ́rò ni mí. Bẹ́ẹ̀ ni, agbẹjọ́rò.
Àwọn èèyàn lè pè yín anytime.
Bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà, ẹ ṣeun púpọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí. Ẹ share fídíò yìí fáwọn ẹlòmíì, ẹ já pàdé ní comment section ká mọ èrò tiyín náà. Ó dìgbà kan náà ká fi rè pàdé.
Ó ṣe pàtàkì ká mọ rírì ohun tí a ní. Tẹ́nitẹ́ni tàkísà ń tà tàn. Àṣàní and Àdùkẹ́ Foundation ní ìbáṣe pẹ̀lú ATJ Textiles gbé ètò ọlọ́jọ́ 2 kalẹ̀ fún National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀ tí àkórí rẹ̀ ń jẹ́ Our Heritage, Our Sustainability, tó wà fún ìgbélárugẹ àti ìṣàfihàn ohun ṣíṣe iyebíye aláìlẹ́gbẹ́ nínú aṣọ àdìrẹ wa. National Àdìrẹ Festival àkọ́kọ́ irú ẹ̀ ní ìpínlẹ̀ Ògùn yóò mú dàgbàsókè bá ètò aṣọ àtàwọn ohun àjogúnbá wa ní Nàìjíríà àti jákèjádò àgbáyé. Friday 15 àti Saturday 16 December 2023 ni yóò wáyé ní Banquet Hall, June 12 Cultural Center, Kútọ̀, Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn, láago 10 òwúrọ̀, 10 a.m. daily. Bàbá ọjọ́ náà ni Olówù ti Òwu Kingdom, His Royal Majesty Ọba Professor Saka Adélọlá Àdìsá Mátẹ̀mílọ́lá. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè 08034720409 tàbí 07038977028. First National Àdìrẹ Festival wọlé dépò. Ẹ jẹ́ ká kọ́wọ́ ti our heritage, our sustainability.
Ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì yìí lóyìn ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù, ó gbààyè, òun ni ẹ máa wò.
Daniel Salomon